Bá káàárọ̀ nǹkan. Mo ní tí ìbá káàárọ̀ nǹkan.
Ẹ má bínú ma. Ẹ ṣé kò sí tí mo rí ní early this morning?
Wàá rí mi. Ah, kí ló dé náà? Ọ̀rọ̀ kan tuntun náà ta ti sọ láti jọjọ́ yìí. Ó kọ̀ owó díẹ̀, ó kó etí ikú sí olóògbọ̀. Ọ̀dọ̀ àbúrò ẹ̀ mo ti ń bọ̀ yìí.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ayọ̀ ni tiẹ̀. Bí mo ṣe débẹ̀ báyìí, èmi tó wo báyìí sí ìyá ṣùgbọ́n mi ni mí. Àwọn ọmọ ẹ̀ ọkọ̀ ṣùgbọ́n mi ni ọkọ̀ ìtọ́ba fagẹ̀lẹ̀ mi ìjọba ṣe wọ́n ṣe girama ìyàwó ẹ̀kọ́ bó ti ń kúrú ló ń ga kí ni máa jẹ tó gbé ilẹ̀ ló ń gbé ilẹ̀ tá a bá délé tiẹ̀ kò sí yẹn. Ṣé wíwọ epo ni àbá ìrówó rà tówó tó máa fi bọ́yàwó tó fi máa tọ́jú ọmọ òun ni ò sí lọ́wọ́ ẹ̀ ni ò ṣe jẹ́ kó ti fẹ́ yàwó rẹ̀. Adédèyí, ṣé ò lè ṣe ni? Sọ fún mi ọkọ mi, tó o bá lè ṣe kò sọ. Òkú kì í fara pamọ́ fẹ́ni tó máa gbẹ. Sọ̀rọ̀ ara ẹ fún mi kí n lè mọ bí ti máa jáde sọ̀rọ̀ ẹ̀.
Ṣé rí ọmọ mi, ẹ ní sùúrù. Ṣé rí gbogbo ohun tí ẹ̀ ń bá mi sọ yìí, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Ṣó ti yé yín? Àmọ́ time ti lọ, mo ti pẹ́ láti débi iṣẹ́. Ṣó ti yé yín? Tí n bá dé lálẹ́, gbogbo ohun tí ẹ̀ ń sọ yìí, àjọ jókòó, àjọ sọ. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n tètè máa lọ. Oh my God. Ṣé tún rí? Mi ì mọ̀ pé ń bọ̀. Kò sóúnjẹ kankan lé.
Èsì kò lè sí.
Ẹ gbà, ẹ ṣáà take care ara yín.
Kò lè sí. Tó bá jóbìnrin wà ní ilé ẹ, ṣé kò èmi ò ní bó jẹ ilé?
Màámi, tó bá dalẹ́.
You know, because I've been wondering pé ẹni tó fún mi lóúnjẹ láti ìjọ ẹ̀, ṣé ghost ni?
Come on, but you see my picture on my status now.
Yes, you know, it's not just about the voice. Mo ti wò pé ṣé voice tí mò ń gbọ́ yìí ṣó tally pẹ̀lú face tí mo máa ń rí gbà ah, mo gbúdọ̀ rẹ ni yìí. But I'm so happy not to see you again. You know, because mo wá gbà tí mo rí face yẹn sí with the voice, obviously I must say that I find it so charming.
Oh, thank you for you.
You know, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo wọn wà dáadáa.
So how are you doing? And how's business going?
We thank God, we thank God.
The last contact that I gave you, ṣé àwọn people yẹn ṣe dáadáa ṣá?
Wow, wọ́n ṣe dáadáa gan, seriously.
You know, most of the time they give me my money up front, even before giving them their consignments most of the time.
Bó ṣe ṣe fẹ́mi náà dẹ̀ nìyẹn.
Wow, that's nice.
You know, but family ńkọ́?
Well, I am not married now. I'm still single and hoping on God for a good man.
Fine. Àdúrà tèmi gbàgbọ́ díẹ̀ díẹ̀ nìyẹn. Because, you know, I must say that I really, really like you.
Oh, I like you too.
But it's not just about liking, you know, because me o, as a person, I actually want us to, you know, ká tún move forward sí díẹ̀, ká gbé relationship wa.
If I get you talking about maybe a relationship, give me a tell my jáde, àbí?
Yeah.
No, no, tell me you're joking.
For real, I mean it.
What kind of insult is this? No, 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 but are you okay? No, you're not okay. Because, okay, oh, ti yé mi. Because of the fact that I give you contacts, I give you jobs, mo ti jẹ̀bi ńsìn àbí? Mo ti ṣẹ̀. Do you know how many single guys want me to be doing the same to them? That I don't do. You know why? I do not buy my men. No, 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 listen, please, please, oh, Joe, what are you talking about? No, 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 so you brought me all the way to bring this kind of humiliation to me? Look at your hands. You're a married man. Even if you say you're not a married man, I see it on your status. Oh, so you now have the audacity láti máa toast me, àbí? Eh? Oh gosh, I feel so. Ẹ̀yin èèyàn lè máa ń jẹ́ kí oore máa ń súnyàn ṣe. Irú rubbish wo lélẹ̀? Ìwọ tó ti lè bọ́ ara ẹ tó ní audacity láti máa toast obìnrin. Ibo ló fẹ́ gbé ọ sí?
Do not, and I repeat, do not call me for such crap again. Can you just fathom this madness? I mean, who freaking does this? Oh, so I should be dating you as what? As your second wife or as a mistress? You're crazy. Numbskull. Bloody nuisance. Just imagine. Ẹ call.
Obìnrin wo ló máa lajú ẹ̀ Lẹ́kí gbogbo lérí jàtìjàtì báyìí? Àfi bí orí àìsàn. Mo wọ kíṣìn báyìí, ẹ̀rù Ọlọ́run bá mi. Gbogbo lérí jàgbàjàgbà jàtìjàtì báyìí. Iná ọba tán lójú ọ̀rọ̀ tèmi, ẹ̀jẹ̀ ò ní tán ní nǹkan mi. Ó lè tún lọ́lẹ̀ mọ́ta rẹ̀ náà. Àbí tí ó bá jẹ́ tọ̀lé òun ṣé kí ní burú ká jẹun kalẹ̀ lọ ká fà òkè ká lọ dà sí dustbin.
Gbogbo ilé ìlú ti yàtọ̀ o, ẹ ti ṣiṣẹ́ náà o.
Tó bá ti jí láàárọ̀ ní ìdúró iṣẹ́ lè máa ṣe.
That's good. Mo really appreciate wíwá tẹ̀wá this time around. I really try.
Ẹ jẹun ẹ, tó bá jẹun tán kó wá rí mi àìsọ̀rọ̀ lórí oúnjẹ, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Well, mo ti gbọ́, but seriously, mọ́mi, ṣe rí ọbẹ̀ yín, ó ṣe remain the same bó ṣe dùn nígbà tá a kéré yẹn tó yẹ pé a máa wà yíga láti jẹ oúnjẹ yín. Mo gbádùn ọbẹ̀ yín mẹ́.
Ó wà lọ́mọ ẹni tí ò bá ti níyàwó ilé tẹ́lẹ̀, ọbẹ̀ ìyá ẹ̀ ló máa ń dùn lẹ́nu. Ṣáà jẹun tán, tó bá ti jẹun tán kó bọ̀ mí ọ̀rọ̀.
Wo Bọ̀dé, ọ̀rọ̀ mọ́mì ti sú mi o. Ọ̀rọ̀ mọ́mì ti sú mi lórí ọ̀rọ̀ kí n lọ mú ìyàwó wáyé o. Pressure tó ń mount lé mi lórí, it's becoming unbearable. And you know I have this problem being an introvert. Àti bóbìnrin sọ̀rọ̀ is always a problem for me. Èyí tí mo tún wá pàdé lórí social media, ìyẹn tú mi ṣe. I am not really so comfortable with it. Ìtọ́kọ̀ tó wá ṣe ni pé wọ́n tún wá takú sílé mi, wọ́n láwọn ò ní lọ until tí bá mú ìyàwó dé. At this juncture, mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe mọ́, ó ti sú mi.
Ṣorí kì í ṣẹjọ́ mọ́ mi o. Bí gbogbo òbí ṣe máa ṣe nìyẹn, especially ìyá. You can't expect her to just sit down and be looking at you. Wọ́n ní tọ́mọ bá tó ní ọkọ, a máa fún lọ́kọ ni. Tọ́mọ bá tó àsìkò láti níyàwó tí ò níyàwó. Bí mọ́mí ṣe wà yẹn, tọ́ bá ní great grandma ni wọ́n kó pọ̀jù fún wọn náà. And you have to work towards it. You see, kì í ṣe gbogbo ọmọ téèyàn bá pàdé ní orí social media lọ́mọ burúkú. Ipò pàdé ọmọ ní club kọ́ ló sọ pé ọmọ oníranù ni, because ó lè jí àkọ́kọ́ ènìyàn ní club. In fact, ó lè pọ́n wọ wá síbẹ̀ pé tiẹ̀ wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní club. Ó dẹ̀ lè pàdé ọmọ ní church àbí mọ́ṣáláṣí tọpọ́ ọmọ rádaràda ni. Ipò wà ní ẹ̀mí ó káwọ́ sókè àbí ó forí balẹ̀ lẹ́ẹ̀márùn kọ́ ló sọ pé kó jẹ́ kó ọmọ gidi. Ó dẹ̀ lè pàdé ọmọ lẹ́nuwẹ̀ kó jẹ́ ọmọ gidi. For Túnmiṣe, I don't think so, because there are some sites now sọ pé wọ́n á wà specific orú nǹkan tó bá fẹ́ ni. Wàá rọ́mọ tó lè fi 50,000 lọ gbé, wàá rọ́mọ ní 100,000, wàá rọ́mọ ní 20,000, gbogbo wọn léra wọn síbẹ̀ ni. But ibi tó ti meet Túnmiṣe tó ń sọ yìí, mo mọ̀ pé kì í ṣe àwọn site rádaràda yẹn. So give her a trial. Ibi kan lèyàn ti ń pàdé o.
Okay, mo ṣe gan. I will give her a trial.
Better please, better please. Mi ò lè ní máa fẹnu sí náà pé kí n máa bẹ bóbìnrin sọ̀rọ̀ láyé ìsìn ìgbà tí ó ṣe pé màá máa bẹ ṣọkọ ẹ lọ.
Okay, kò sí wàhálà. I really appreciate you. Thanks so much. Thanks so much. Yeah.
Túnmi ṣe, ẹ̀yin babes, ilẹ̀ gbẹ náà, kò sí nǹkan kan lọ́wọ́ girls náà.
Everywhere ní kọ́ ló ń ṣàánú wa, kò sí nǹkan kan.
Ah, ọmọ gbàgbé o. Ah, ètè mi bá fà bí ọmọ na serious matter o.
Irọ́ ni.
Ah, bọ̀bọ̀ yẹn wà lóde.
Jọ ọ̀rẹ́ mi, Túnmi ṣe tèmi nìkan. Sórí àwọ̀ tó dín tó bá ti mú ẹja, má gbàgbé mi nínú ìjọba ẹ o.
Ah, gbàgbé ń bo wo nàtúndàyò.
Ṣé bọ̀bọ̀ yẹn gbé dání?
Ah, ọmọ ó ṣá pápá. Ó bá ń gbọ́ ó ṣá pápá.
Ẹ mọ̀ ẹ́ bí ẹ o.
Ẹ wá mo funniest thing. Ó wá ní kí n send, ó wá send pictures ẹ̀ sí mi.
Nǹkan tó wà wájú ẹ̀. Bí ìbò ni bọ̀bọ̀ yìí o.
Wàá ti mọ̀ pé ilé yóò ṣá pápá. Ẹ wá mo funniest thing, ó ní send pics mi. Kò dẹ̀ ní mọ̀ pé sìgá làwọn fi ṣayé tiwa. Ọmọ kí ẹ gbé lè Pretend ayé.
Ẹ wá jẹ́ fún bàbá pákéjì. Bó ṣe wà ìwọ ṣáà Gbà dání báyìí, gbà lè dání.
Ṣé màmá mi kú dùnú yẹn má wọlé.
Mú kí ni láìka ìkúrò
Jẹ́ mo kú jẹ́ tún kọ́ bá. Ó yẹ má jẹ́ kọ́ bá jẹ́.
Má kọ̀ bẹ́ẹ̀.
No, gbogbo ẹ̀ gbogbo cleavage package everything.
Jẹ́ Cleavage yẹn gangan ni kókó.
Oh, this is.
Ìyẹn ò really fine. Àyà mi yà mí.
Kí n snap ẹ̀ ní mi yẹn. Yẹn ìyá mi fún ẹ.
Hey, ọmọ mi promo ayé. Ó ṣàbà ó ṣàbà ó ṣàbà.
Mami, ẹ kú jókòó ma, ṣàlàáfíà lè wà.
Àdúpẹ́. Mo ló tún dà.
Ẹ fẹ́ sáré débì kan ni.
Mo lù tún sáré lọ.
Mami, ṣé bẹ́ẹ̀ náà lè bá mi sọ àwọn ọ̀rọ̀ kan kó lè dá yẹn náà mú bá lọ?
Àwọn ọ̀rọ̀ tí mo sọ pọ̀ bó dẹ̀ ń sọ tìyàwó mọ́.
Ìyẹn gangan náà mú bá lọ, mami.
Èmi ṣàfẹ́ sọ fún ẹ ṣáà pé mo ń padà sílùú òkè o lópin ọ̀sẹ̀ àbọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ jẹ́ kí n dé, tí n bá dé, àfarabalẹ̀ sọ gbogbo ẹ̀.
Torí gbà náà ló bá dé sí, tó bá dé ó ti rẹ̀ ẹ́ o.
Ẹ̀yin babes. Ah, mo wá lè mọ̀ pé ìwọ yà ó ní lórí àpò.
Ọ̀rẹ́ mi, tí Tómi ṣe, ṣé mi lè tẹ̀lé o?
Ah, no, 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 no. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ lọ bá Adédèjì ni. Ẹ jẹ́ n lọ relax pẹ̀lú ẹ, jẹ́ kí kó tiẹ̀ lè access mi, kí ó ní nice time pẹ̀lú mi náà. Tó bá dẹ̀ di next time, àjọ máa lọ.
A ti gbọ́, àmọ́ èmi fẹ́ lọ sọ́dọ̀ Àlàjì, bá mi pè wọ́n.
Wo o free bí ẹsẹ̀ arọ. Máa lọ sọ́dọ̀ Aláàjì, màá bá ìpè wọn kí tó dọ̀.
Ṣàṣàyè ẹ̀rọ lára jù. But ṣé mo kó máa wà pàṣẹ àǹgbà mi? Not even ìgbà mi, all the time ló máa wà pàṣẹ. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ló máa fún customer? Èmi kọ́, wọ́n sọ pé wọ́n wá níbẹ̀.
Túnmi ṣe sọ pé kó lọ bóra.
Àwọn ti ẹ̀rọ ni máa wọ̀ ni. Tálájì ẹ bá dé.
Ìwọ inú ààrẹ ọjà.
Jọ ṣàṣẹ ìwà òkè àfẹ́ ọjọ́ ìgbà mi. Ìyàwó Àlàjì. Àbí.
Ojú èègàn tójú ara Èkó ni.
Gbàjẹ́ tiẹ̀ náà, mo gbádùn.
Àní kò dìgbà tó sọ, èmi gan ti rójú yẹn. Ọmọ mi tọ́jú ẹ̀. Akúkú jèrè wọn.
Ọ̀rọ̀ pátí yẹn ló gbé mi tiẹ̀ tètè wálé. Àbí báwo àbí wọn ṣe mọ́?
Kí ló fẹ́ dé tó ń ṣe mọ́? Ó wà bẹ́ẹ̀.
Kọ́lọ̀ gèlè wo ló ní wọ́n pè náà?
Ó ti yá àgbàgbé. Mo sọ fún ẹ, mo ní gíríìnì.
Green ni ṣé lemon green àbí?
Kọ́lọ̀ ti pọ̀ jù lọ́wọ́. Kò jẹ́ kó tiẹ̀ mọ̀ tó jẹ́ green green gíríìnì.
Ordinary green.
Àfi sùúrù.
Ìyá mi, ẹ kú lé o.
Káàbọ̀ ọkọ mi.
Ìyá mi, ìyá ẹ̀kọ́. Ẹ káàbọ̀.
Ṣé dáadáa lẹ dé? Ọkọ mi Dèjì ń kọ́.
Ó wà, ó wà.
Ẹ kí wà ní kẹ̀dẹ̀ lẹ bá mi rà bọ́.
Ẹ ti ń bá délé.
Ó dà ìyá mi. Ìyá mi ọmọ kọ́ àlejò.
Ṣé Bùkọ́lá ó wá kí yín ni àbí ó wá yọjú sí yín?
Mọ́túndé náà ni.
Òtútù dé. Gẹ́gẹ́ bí ṣe wọn.
Gẹ́gẹ́ bó ṣe ń dé, ọ̀rẹ́ mi.
Ọkọ mẹ́ta, ọmọ mẹ́ta, ó tún fẹ́ náwó ọgbọ́n kẹrin. Ìgbìyànjú ẹ̀ ò tó, ó kéré ó lò. Ọkọ mẹ́ta, ọmọ mẹ́ta.
Ìdí ẹ̀mí wa ń làágùn. Ìyẹn ni ò jẹ́ àmọ́. Mi ò jókòó lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ṣé ó rí ọmọ pé tán bá bu léèbù kan, mẹ́wàá náà máa fi bu ẹ.
Ojú wọn tèmi náà ládùúgbò, mi ò ní parọ́ fún un.
Ó ní dúró lórí ọ̀rọ̀ ẹ o. Àti wípé tèmi wà lára mi o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bóbìnrin la gbọ́ pé ó ń yàgàn? Ewu ń tọkùnrin. Títí dìsìn bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Adédèjì ò tí kò ìná obìnrin lè débi tó máa bímọ.
Ìyẹn Adédèjì ọmọ wa.
Bí mi mo bí.
Ó tútù, ọ̀rẹ́ mi. Ó tútù ló wá dákẹ́ lójókòó bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ patí.
Ó wàá mọ nǹkan kan tèmi ń rò. Mo ń rò kankan o. Torí ọ̀rọ̀ ẹnu wa yìí, àwa kan sọ, a kò máa ń rò pé à ń sọ ni. Àmọ̀gbà tí màláìka tó ń fàṣẹ sọ̀rọ̀, àmọ̀gbà tó ń kọjá tó ti máa fàṣẹ sí. Ṣé o mọ̀ pé ìgbà táwọn ọmọdé yìí tán wà lọ́mọdé, a máa ń pè wọ́n tọkọtìyàwó. Àwọn náà máa ń pera wọn ní ọkọ mi, ìyàwó mi. Ṣé o mọ̀ pé ìṣòro wọn ìgò dọ́gba?
Gbogbo ètò wa ń sọ ìtumọ̀ sí.
Ó túbọ̀ sí pé àwọn méjèèjì yìí, àwọn Ọlọ́run kọra àwọn ọmọ látòdì ọ̀run.
Ṣé bọ́mọdé náà ló ń ṣèyàn? Ṣágbà tó ń ṣèyàn ni, ọ̀rẹ́ mi. Òun kéwe o.
Ọ̀rẹ́ mi, ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì dilẹ̀ mú. Wọ́n ní ohun tó bá jọ òun, òun là fi ń wé òun. Èèpo ẹ̀pá jọ pósí ẹ̀ lírí. Ṣé wàá mọ ohun tó ṣẹlẹ̀? Èmi ń padà lọ sọ́dọ̀ Dèjì lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi pẹ̀lú Bùkọ́lá la jọ ń lọ.
Ó wá túmọ̀ sí pé wọ́n ti di tọkọ-tìyàwó báyìí.
Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ kémi máa ṣe pé kínní pé ó ti bímọ mẹ́ta, ọmọ mi ò lè fẹ́ ọlọ́mọ mẹ́ta. Èmi ò ṣe bẹ́ẹ̀. Kí ká tètè ya ṣe pápápá kó tó bí gbogbo ọmọ inú ẹ̀ fún wọn ní kọ̀ọ̀kan tán.
Díọ̀lá, ṣé wọ́n bí iṣẹ́ mi mẹ́ta ni? Sọ fún mi, ṣé wọ́n sun ẹran mẹ́ran kí kọ́kọ́ kan pa ni? Kí lè tó ewu aṣọ mi lánàá tó lè bàjẹ́? Kí lè tó ewu aṣọ mi lánàá tó fà ya? Bí ìgbà fẹ́ yẹ ẹ láṣọ yẹn lọ sí kílọ̀bù, á máa dà pé mi ò ń ṣèyàn gidi, mi ò dá o, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ní sùúrù náà, ṣé mo ti ní kó má bínú?
Má bínú pé kí ni? Ókè kí má bínú, má bínú ló máa rún aṣọ mi, àbí gbogbo góòdù mi tó ti sọnù, bàtà mi tí mo yẹ, gbogbo nǹkan mi tí mo ti yẹ tó ti sọnù kọ́.
Jóná, ṣé nǹkan mi wà?
Nǹkan mi wà bẹ́ẹ̀, bá mi wá aṣọ mi, bá mi tún aṣọ mi ṣe, lẹ́yìn mi máa gbá aṣọ mi lọ́wọ́ ẹ̀.
Má bínú náà.
Ó lọ yẹ ní sùúrù. Wípé kí ni? Pé kó má bínú, ó máa gba nǹkan mi. Tí màá yẹ aláṣọ yẹn lọ sí club lánàá sí, wàá ní mi ò ṣèyàn gidi o, èèyàn burúkú ni mí o, kí ló ṣẹlẹ̀? Ṣé mo náà ṣiṣẹ́ ni?
Àwọn òde ní sùúrù, kí ló dé?
Aláṣọ lórí kálukú ni lọ́wọ́ mi wáṣọ mi, lọ́wọ́ mi wáṣọ mi, máa rẹ̀ tó ga.
Ó yá, má bínú.
Pé kí ni?
Má bínú, sọ fẹ́ gbà fún mi lẹ́yìn má bínú.
Ṣé kò bá padà bẹ̀bẹ̀? Wà láì mi nígbà, wà láì mi nígbà, ó lè dá mi padà síbi tí mo ti wá, tó ti wá, wà láì mi nígbà, màá gbàṣẹ lọ́wọ́ ẹ̀, màá lè tún gbọ́ àbọ̀ mi tó ti sọnù, idiot.
Ó dá ní sùúrù, ó dẹ̀ máa gbàdúrà fún mi kí ní kọ́sọ́mà tó máa ti gbórí wọlé màá rà fún mi.
Wọ́n bá ti gbọ́rí wọlé, tọ́lú bàtọ́ bá gbọ́rí wọlé, ìwọ́n tó yẹ kó ti lò ó, ìgbà tó yẹ kó bá ti bí ẹ̀dá, tó bá ti bí ẹ̀dá, tún wọ ọkọ mi.
Èmi kò fẹ́ gbà lẹ́yìn má bínú. Ẹ tó máa ti gbórí wọlé màá rà. Wọ́n ti lè rí.
Wọ́n máa ń mú ní ẹ̀sẹ̀.
Ẹ parí oṣù lẹ́yìn máa gbà.
Báyìí lọ́jọ́ máa gbà lọ́wọ́ ẹ̀.
Ní kí ni mo sì máa wọ̀ ọ́ àti tó bá kúrò ní ṣéèpù yìí ni ṣéèpù kan lọ́la dààmú yìí máa wọ̀ ọ́. Kàdínlẹ́ ní àkànnì ìhànà ẹlẹ́pìlẹ́pì tí ẹ dúpẹ́ kan bẹ́ẹ̀ wò.
Sórí gbogbo ohun tí n bá ń sọ, ṣáṣe sùúrù o, kò jẹ́ kí n kálùlù mi tán náà.
Ó dáa.
Torí olójú òní lajú ẹ̀ lẹ̀ báyìí kí tàlùbọ́ kò wọ̀ ọ́. Mi ì lè jókòó kí n káwọ́ gbéra báyìí kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ kó máa ṣẹlẹ̀ sí ẹ. Ara alẹ́ ló máa mọ́ lámòdì. Àrùn gidi lára àtà máa pè é. Ló jẹ́ kí èmi àti Adédèjì ká wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá.
Wọ̀rọ̀kọ̀ lórí ọ̀rọ̀ tèmi.
Ṣáṣe sùúrù, ṣé wọn pé mo ní tí n bá ti ń sọ̀rọ̀ jẹ́ kí n tiẹ̀ ṣe tán ná, jẹ́ ká lùlù mi délẹ̀ nù.
Ó dáa.
Ṣé ni Adédèjì ní kó wá lọ la Adédèjì lágùn?
Lémi Bùkọ́lá, kí n wá lọ la Adédèjì lágùn. Àbí ọ̀rọ̀ yín ò yé mi.
Ṣé o mọ̀ pé ìwà pẹ̀lú Adédèjì ọ̀nà láti kékeré, ọkọ mi, aya mi lẹ̀ ń pera yín láti kékeré. Á jẹ́ pé n tó lọ́n fàṣẹ sí ni, Ọlọ́run ti fàṣẹ sí nìyẹn.
Bẹ́ẹ̀mi àti Adédèjì bá tiẹ̀ wá pera wa lọ́kọ mi, aya mi, ìyá mi. Adédèjì tẹ́ ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ yìí gbajúmọ̀ mọ́ ni, ó sì tún kàwé. Èmi rè n ò ríwèé kà. Ẹ bàbá ń sọ̀rọ̀ gbajúmọ̀ nínú ìlú wa yìí, ta ló gbajúmọ̀ tèmi Bùkọ́lá?
Ó ń sọ̀rọ̀ nìyẹn, ó dẹ̀ lọ́rọ̀ ó ṣe fọ̀rọ̀ gbajúmọ̀ lẹ̀. Ṣé wọn náà gbajúmọ̀ ni? Ọ̀rọ̀ gbajúmọ̀ kọ́ là ń sọ, àní kó wá lọ lálágàn kẹ́ ẹ di tọkọ táyà.
Ìyá mi, ẹ jẹ́ àfọ̀rọ̀ gbajúmọ̀ lẹ̀. Ẹ ti gbà wípé mo ti bí kan, mo bí kejì, mo mọ̀ tún ti bí kẹta. Adédèjì rè kó mọ ibi kankan, ṣe sì rò pé yóò gbà mí?
Ìwọ ò ṣe fi gbogbo eléyìí lẹ̀. Alẹ́ mi àti ìyá Adédèjì ti parí ọ̀rọ̀. Tó bá dẹ̀ ti ń padà lọ sékòó, ìwọ pẹ̀lú ẹ̀ lẹ́jọ́ ń lọ́dọ̀ Adédèjì.
Ṣé ẹ má Adédèjì, ẹ pè ẹ sì fọ̀rọ̀ náà tó létí, ó sì ti jẹ́ yín hò ó.
Ṣé bẹ́ẹ̀ mi máa ń sọ̀rọ̀? A ní kó fi gbogbo ẹ̀ lẹ̀.
Ìyá mi, ọ̀rọ̀ mi mọ̀ yé mi, torí mo mọ̀ jẹ́rìí ara mi. Bí n bá ilé dẹ́kọ̀, bí mo bá ilé gbóríwó Èkó, Bádédèjì bá ṣe bákan bákan, ìmọ̀ wọ̀ ìfipá ni o, kó má di pé mo lọ bójú yín jẹ́.
Kò sí ní tó jọ
Bàlíngà tó tán, ojú yín ló mọ̀ sí, oríire mi mọ̀ padà dé.
Ìyábà.
Èrè kan ní mọ̀ bọ̀ sọ̀rọ̀, oríire tèmi mọ̀ ti dé.
Ike.
Sọ̀rọ̀ kọ àárọ̀ mi Adédèjì ni o ti ránṣẹ́ pè mí o, èmi sì ti ń bọ́ lé ọ lánàá. Mo wá wò pé tí Bàlíngà mo ṣèyàn lọ́jọ́ kan o, orí ọjọ́ kan tó ṣe mo wá ní jẹ́ ń fún ọ o, kò fi nọ́mbà rẹ̀ sí. Torí irú iṣẹ́ tí àtọ̀ ń ṣe yìí,
Ìwọ náà ní kó àgbà kọ́ òdo.
a ní orí rẹ má jẹ́ bu ọ o, sọmọ pé mo nífẹ̀ẹ́ rẹ díẹ̀, àti ọkọ nọ́mbà pé kí n kọ́ fún ara mi, sẹ́mi mọ ní nọ́mbà mi.
Ẹ pé kọ
Èrò sí àtọ̀ náà ń ṣe yìí, ní bá bọ́ sẹ́kọ̀ọ́ nínú ilé ọlá tán tí mo rí ibi tí lè gbé lójú tí gbogbo rẹ̀ tẹ́, ohun tí mo lè pè ọ́ nì pé kọ́ ọmọ ọ̀bọ̀ kan wá máa ṣe òwò sí àwọ̀ kí wọ́n náà mọ orí nǹkan gidi mú ọwọ́ sẹ́nu. Nítorí orí ọjọ́ kan tá a ṣe ni àwọn tí ọjọ́ tó sanwó ọ̀kadà mi títẹ́ kọ̀bọ̀ sí lọ́wọ́ mi.
àrùn
Ó yá, kọ nọ́mbà rẹ̀ síbẹ̀, kọ́ wá rántí jíṣẹ́ fún lórí ibú ọ̀rẹ́ rẹ̀ nípa ẹni tí ó ṣe bí ò lè pàgọ́.
kó kọlẹ̀ alára.
Mo mọ̀ ti padà kọ́lé alárinrin, ṣebí torí rẹ̀ mo ṣe fẹ́ para mi pẹ̀lú oge, ó sì padà lé mi náà ni. Nísìn àṣẹṣe ló lé mi sílé ọlá, ọkọ mi ti pè mí o, kó fi nọ́mbà rẹ̀ sí.
0 8 0 4 5 6 7 9.
Nọ́mbà rẹ̀ ṣe wá pọ̀ rẹpẹtẹ báyìí.
Kò pọ̀ ní ọdún kan.
Bàbá sì pé tí ò lọ ó torí ibú ti ẹnu.
Àwọn olóòjẹ́ kí n sọ ibú, olóòjẹ́ kí n sọ ibú.
Ṣébí ẹni tẹ́ ẹ ṣe bí ò lè pàgọ́.
Tó kọ́lé alára àti àbí.
Òun lè léjú àpadà kọ́lé alárinrin fún yìí o. Ẹ̀kọ́ jíṣẹ́ fún lórí ibú ọ̀rẹ́ rẹ̀ wípé mo ní ti ire tirẹ̀ náà dé o. Fún ìgbà àkọ́kọ́ àti ìgbà kẹyìn. Torí wọn kúkú ṣe sí ọrí, àbí mo ṣe sí ọrí.
Àárọ̀ kò sí.
Ẹ̀hẹ́, ó yá gbà. Pọ́ọ̀sì wà ní fi mí lẹ̀. Ká máa dágbére fún gbogbo aráàlú torí wọn ò ní lè kà.
Àtọ́ká láyọ̀.
Má bínú ọ̀rẹ́ mi. Ọmọ ẹ kúkú ń bọ̀. Ó máa máa tọ́jú tọ́mú nù lé ni. Ó ń bọ̀. Ẹ má bínú.
Ó tọ́ nǹkan sọmọ ìyá láwọn àgbàlagbà méjì báyìí tó lè dá wa dúró.
Mo mọ kó ń sìn nìyẹn.
Wo dá èmi lóhùn o, ṣòtúgbà nítorí mi ò fẹ́ fòrú wọ̀lú o, mi ò mọ nǹkan tó ń di.
Bùkọ́lá, Bùkọ́lá,
Ẹbí rẹ̀.
Ló dábàlagbà dúró látẹ̀mí.
Ẹ má bínú ìyá mi.
Kí ló dé tẹ́rù lè tó yìí? Ṣé mo sọ fún ẹ pé ṣé bí kakọ̀ yìí lọ ká bọ̀ ni?
Ìyá mi, mo ní sa gbogbo aṣọ mi nì. Èkó jìn. Ṣé ńgbà ń bá wá fẹ́ wọṣọ kan, ìbá ní rí ìkejì rẹ̀, mo ní kí n farabalẹ̀ sa gbogbo ẹ̀.
Kakọ̀ yìí lọ ká dé ni.
Ilẹ̀ ṣáà ń ṣú jẹ́ ilẹ̀ ń ṣú má dání ẹlẹ́ni dúró. Ọlọ́run bá mi ṣọ́ yín dọ̀hún o. Ṣáà lọ gbé ìjàre tàbí ògbèrò. Ọlọ́run ó sìn yín dọ̀hún o. Ọlọ́run bá mi ṣọ́ yín o.
Ṣé àwọn pictures tá a yà ní birthday party tá lọ?
Yeah.
So beautiful.
Ah, yeah. I'm so beautiful. Ah, ah.
I know, I know.
So I'm fine, jọlọ.
Mi ò jiyàn. Ìdùnnú mi ni kí ìyàwó mi kó fine jù mí lọ. So that wọ́n máa fi bí ọmọ fún mi, ọmọ obìnrin as first born. Ọmọ yẹn náà máa beautiful just like you.
No, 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 jẹ́ kó jẹ́ ọkùnrin. Yes, torí gba ẹni máa wá àròlé kan, jẹ́ kí n kọ́kọ́ bí àròlé náà.
Ní modern age.
Iṣẹ́ ìjẹ̀rora kọ́kọ́ fi ọkùnrin ṣe náà.
Ní ilẹ̀ Yorùbá, ogún èèwọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Mọ́mì.
Ẹ ká sùn wọlé tẹ̀ ká sùn wọlé.
Ẹ káàbọ̀.
Ká sùn.
Ibo lẹ ti
Ọkọ mi Adédèjì.
Báwo ni ìyàwó mi? Ṣé wàá pa?
Ojú rẹ̀ rè.
A dúpẹ́ fọlọ́run. Ó tó jọ́ mẹ́ta.
Adédèjì ọkọ mi o.
Mo ti kọ́ pẹ̀lú àwọn aráalé lọ́hùn.
Gbogbo wọn wà.
Oh, that's good, that's good.
Inú mi mọ̀ dùn.
Báwo
Bùkọ́lá.
Àlàáfíà mo wà.
Àjòkò.
Anyway, ká tẹ̀sí payẹ́tì, màmí, ǹtẹ̀ tí ń sọ látọjọ́ yìí. This is the right time to give you the good news. Ẹ ti máa ń bá mi sọ̀rọ̀ kí n lọ mú ìyàwó wá, kí n lọ mú ìyàwó wá. Àsìkò náà ti wá tó báyìí. Ìyàwó
Mo mọ̀ pé gbogbo ọjọ́ tó fi mi ṣe ṣé mo gbéra mi wá bí kí n wá kọ́ fi mi tó lé ni àbí kò yé mi? Ṣé mo wá jẹ́ gẹ́gẹ́ bí àga àbí mo jẹ́ gbogbo nǹkan tó fi tó lé yìí tó sì pa mí tì? Wọ́n gbogbo ibi ti dí pẹ́ta. Má ṣe yìí fẹ́ mi o.
Mo sọ fún ẹ, wàá rí bínú mi pẹ́ bínú o. Wọ́n dẹ̀ kí tún kí mo rán bẹ́ẹ̀ sọ, olùkí bẹ́ẹ̀ mò ń ṣeré. Tó bá kọjá yìí ẹ, tó bá kọjá yìí ẹ, máa bínú sí ẹ o.
Bí mo lọ wá.
Ó tiẹ̀ dára bá mi. Ṣé ẹ ti ní ìkọ́tẹ́ ìjọba kí ṣe lóde lára? Now, ẹ bá mi kìlọ̀ fún. Èmi ò fẹ́ wàhálà o. Ẹ̀yin ọmọ mi tẹ̀sí lọ mú wá. Ṣó ti yé yín? Wọ́n dẹ̀ sọ fún yín. Ẹ̀yin lẹ ní pé kí n lọ mú ìyàwó wá. Mo dẹ̀ tí wàá mú ìyàwó dé. Ẹ má jò fi mí lẹ̀ o. Eléyìí ò gbọdọ̀ lọ o. Torí ẹ̀yin lẹ ní pé kí n lọ mú wá. Mo dẹ̀ tí wàá mú dé tó ń sìn. Kẹ́ kìlọ̀ fún kinní yín, mi mọ́ tẹ́tí rí. Kẹ́ ẹ tún mú lọ, kẹ́ ẹ dá padà tó tẹ́tí mú wọ o.
Mami, mami yẹ kó. Èmi ní ìṣèjì pẹ̀kí ní ìyẹn tí ń wò. Ṣé mọ wò mí ràn rè?
Ṣé o mọ̀ pé ìwà kìíní ni ló ń wù? Kí ni ìṣe ẹ lọ? Tó ń ṣe wọ̀ kíbèkì wọ̀ sí ẹnu tó jóye ń gbá lára ẹ. Kí ló ń gbá lára ẹ náà? Tó ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀ bí ìranú ṣúgà. Ṣó ti rí? Látijọ́ tí mo ti bí ọmọ mi sáyé, kò gbójú sókè wò mí rí o. Mi wà ní jẹ́ òkun lé wọ̀ jẹ. Torí mi ò ní jẹ́ kọ́mọ mi sọ̀rọ̀ kókó kókó tiẹ̀ dàpárá sí mi lásán. Gbaná, ṣé wọ́n nìkan ṣoṣo ló kọ́ gbé lù mí? Àbí wọ́n nìkan ló kọ́ ló kàwé? Èmi tó ń wòye mi ò kàwé. Ó dẹ̀ ń fún ìwà tó bá tàwọn èèyàn gidi mu. Ọkọ rẹ̀, ọkọ rẹ̀ tó ló ti rọ́kọ. Kó tiẹ̀ ṣe kó fara ẹ balẹ̀, kó wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Síbẹ̀ mi lè fi mú ẹ wá. Wàá gbọ́ o, ṣé gbogbo tó gbọ́n tó wí pé gbogbo tó ń ti ń wá láti jọjọ ìtọ́lọ́ tó jàjà tó ń lọ́wọ́. Òun ò ní jẹ́ kó bọ́mọ òun lọ́wọ́, èmi kò lè jọ bọ́mọ lọ́wọ́. Torí mi lè fi ọwọ́ ara mi ṣe ara mi. Torí tíyẹn bá bọ́mọ lọ́wọ́, èmi ni mo ṣe ra mi. Torí èmi lè mi mú ẹ wá bí. Tó ti wá gbọ́, wá gbọ́ náà o. Sórí tílẹ̀ ọ̀la bá ti mọ́ báyìí, tó kéré jù nínú ẹrù ẹ̀.
Wá padà sílé kó lọ fọ́kọ kẹrin, ọkọ mẹ́ta, ọmọ mẹ́ta tó bí, á lọ fẹ́ kẹrin, kó jọkọ mẹ́rin, ọmọ mẹ́rin, olóṣì olórí àkókò wa bàjẹ́ jẹ́.
Ẹ̀sìn dé o, ẹ̀sìn ti dé o.
Dèjì.
Hey, bàbá àgbàlagbà.
Ìjàmbù.
Bí lè wà, how are you, sir?
Owó rántí ẹ̀kọ́ nígbàjọ pàdé ní.
Boy ti kó owó lọ fún mi. Ó ti kó owó ìyá Charlie.
Owó.
Kẹ́ bàbá gba yìí brother mi. Wow, you're looking nice, man. You're really looking nice.
Pàdé mi, báwo ni everything?
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Wow, it's great seeing you guys after a long while.
Ẹ̀mẹ̀ ẹ owó bàbá Charlie.
Okay.
Ẹ má dàá má yìí ló jà.
Anyway, so the time to this is right time ni because mo ti make arrangements fún wedding mi.
Yeah, for real.
This is great. Yeah, keep it here. Waste time. Let me introduce you to my fiance. You know, she's inside cooking in the kitchen. Túnmiṣe, baby. Túnmiṣe.
Ọmọ ẹlẹ̀ tó ọmọ ẹlẹ̀ tó bá.
How are you? How are you, darling? How are you, darling?
Báwo?
Yeah. Otimo Baba Itele Otimo Bodi for quite some time. But this is my new friend.
Kúnlé, eléyìí tí mo rí ẹ. Ṣé kò sí o?
Àwọn ọ̀rẹ́ mi kan wà, wọ́n ṣe wọlé ni, bọ̀tọ̀ ọ̀rẹ́ ńlá jẹ́ kó yé nǹkan tí mo sọ. Now, mo fẹ́ kó bá mi get àwọn ọ̀rẹ́ méjì pẹ̀lú wọ̀, ẹ máa jẹ́ mẹ́ta. Ṣùgbọ́n àti dé bí náà kákan ló.
Ewu lọ́ra ọmọ níṣẹ́ ni tó ń ṣe gan-an. Ṣo fẹ́ gbóúnjẹ alẹ́ mi jẹ fọlọ́ngbò ni? Jọ torí Ọlọ́run, èmi nìkan tó yín, ẹ̀yin mẹ́ta, ẹ kéré. Jẹ́ kí èmi nìkan dín pẹ̀lú yín, má pẹ́ ọ̀rẹ́ mọ́, má gbóúnjẹ mi jẹ fún wọn.
No, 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 o lè máa sọ bẹ́ẹ̀ náà. Ìwọ nìkan bí báwo? Àní ẹ̀yin ìwọ àtàwọn ọ̀rẹ́ méjì kẹ́ jẹ́ mẹ́ta, àwa náà mẹ́ta, tá a bá ti ró ìtàn kákan, three three to three.
Wo lánàá àná yìí, àwọn mẹ́rin, èmi nìkan lórí àwọn mẹ́rin, wọ́n dẹ̀ gbádùn ẹ̀, wọ́n wà satisfied gan. Wo, ṣo fẹ́ gbọ́ mi, tí èmi nìkan tó bá dín pẹ̀lú ẹ̀yin mẹ́ta, ẹ̀ ní lè dìde mọ́. Jọ torí Ọlọ́run o, ṣàrọ̀ra jẹ́ ń dín pẹ̀lú yín.
Ọ̀rọ̀ olóòórùn ló ń sọ yẹn. O mọ àwọn tí mi sọ fún ẹ ni. Wọ́n ṣé èèyàn tó máa ìwọ nìkan máa jókòó ti èèyàn mẹ́rin kan, ẹ á máa ṣe gbó. Please.
Olóòrùn. Ìwọ ló ka sólóòrùn. Kí wàá lórí kí ló lè bẹ̀? Ókè, ṣo fẹ́ gbọ́? Wọ́n sì pè mí lé ní pé ṣé mo lè ráyè. Bọ́tú pé mò ń sún mi tẹ̀ ní táì fún wọn. Ó wá débi wá sọ̀rọ̀. Máa wo máa tún pẹ̀lú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀ ní lè dìde ìjọ kejì.
Ọmọ o sọ̀rọ̀ ẹ ṣàmùdẹ́ làágùn wọ̀ èèyàn mẹ́rin. Túnmí ṣe, if you are not game, jẹ́ kí n lọ síbi mi kí n wá àwọn èèyàn. Two of your friends pẹ̀lú wọ̀ kẹjẹ mẹ́ta àtàwọn ọ̀rẹ́ mi.
Okay. Anyways, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà. Mo ti gbọ́ yín. Tó bá ti yá àwa.
Túnmí ṣe.
Yeah.
Èèyàn méjì pẹ̀lú wọ̀ ẹ̀jẹ̀ mẹ́ta.
Yes, sir.
Gbà wọn ní kákó kọ.
Màá pè é tá bá ti ready.
Tuesday.
Naughty boy. Nonsense.
Tún mi ṣe.
Ẹ ọ̀rẹ́ mi.
Ọ̀gá fún ẹ, ìwọ nìkan. Ọkùnrin mẹ́rin.
Ẹ jọ tó ronú. Báwo nìyẹn ṣe kù ẹ́? Kí ni tiẹ̀ ṣe bẹ́ẹ̀ mi mú lára mi?
Ó ti ẹ̀rọ tọ́jú alẹ́ ẹ̀ rárá.
Tọ́jú ẹ̀yìn mi bá ti da tọ́lá yẹn máa da. Sófin yẹn lẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tá à ń bá yín sọ ìkúnkún gbọ́. Ìwọ obìnrin kan ṣoṣo lórí ọkùnrin mẹ́rin. Báwo ló tẹ̀ ṣe fíìnù? Kọ́tí ọba ṣe ní ayé màmá rántí ọjọ́ ọ̀la, ọjọ́ alẹ́ mà ló já jù. Èèyàn mẹ́rin, ọkùnrin mẹ́rin lọ́hùn lọ́hùn lórí ìwọ nìkan, mélòó kan lára ẹ̀.
Gbàgbé gbogbo yẹn kò yí ẹ. Wọ ọmọ bọ̀ wọ̀ wá jókòó sílé tó ti sóúnjẹ fún wa ni ó ti sóúnjẹ.
Oúnjẹ kọ̀ ti fún lọ́rùn.
Ọlọ́run ló gbé ẹ wá.
Two sitters.
Kúnlé, fi Túnzù èbí ńlẹ̀ o. Túnzù èbí wà ókè lọ́wọ́ yìí.
Really?
O Kúnlé, kó tó ti ṣẹlẹ̀ ń sìn ni pé mo ti lóyún o. Ó dẹ̀ ṣe wà olóyún burúkú tí mo fi òpó fún mi lóyún gan-an. Mi ì rí.
Wow.
Àbí mo dẹ̀ ṣe wà yìí, mo need owó seriously.
Okay.
Need owó fẹ́ ṣe oyún yẹn.
O ṣáà mọ̀ pé ṣòṣòrí ọ̀fẹ́. Èmi náà need help kan lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ lè ṣe fún mi, èmi náà jọ ẹ́ lójú. Kí ló tún lè ní ìtọ́jú pé o fẹ́ onídòwó láti terminate yẹn? Má jọ ẹ́ lójú.
Ó yá, help wo, help wo sọ fún mi.
I'll give you anything. Ọmọ Kan báyìí tó wà lọ́dọ̀ ẹni báyìí pupa tó nà tán, tummy flat, back pumping, chest lifting, anything. Ọmọ ẹ ó mọ àtàwà yìí.
Ṣé bẹ́ẹ̀ kí?
Ó máa dá fún ẹ ju bó ṣe rò lọ́nà o. Ọmọ yẹn gan ni. Jẹ́ kí n máa lace bàlúdà ẹ̀.
Kékeré nìyẹn. Ìwọ ṣàfihàn ní nǹkan tí mo béèrè. Màá ṣiṣẹ́ bẹ́ẹ̀ kí fún ẹ. But wait, wait, kọ́kọ́ fún èmi ní nǹkan tó fẹ́ fún mi.
Ayé máa jẹ́ lójú tí mo fẹ́ ṣe náà nìyẹn. Ló jẹ́ kí n ṣe ní tiẹ̀ ṣe rú lè. Gbà ilé ìgbé káwọn bàbá mi máa jọ lójú.
Níjọ́ wo, ìjọ́ wo sọ?
Ṣé mo pé tó bá lọ happen, a lè sọ tó bá lọ ṣẹlẹ̀ lẹ́yìn tó máa bá
Ṣé kí wọ́n bọ̀ lẹ́yìn ọmọ àṣẹlẹ̀ lẹ́yìn ni?
Tó máa ṣẹlẹ̀ lẹ́yìn bàbá mi.
Owó àwọn ọ̀rọ̀ mi má pẹ̀.
Just like that. Just like that. Becky, Becky, Becky Zunki. Oh, see.
You like what you see?
Ah, I'm dying already.
Oh, you can say that again.
See. So, kí lórúkọ mi náà? Má wọ̀nyí. Àwọn ọ̀kan náà pẹ̀lú blé mi wàá sẹ̀tẹ̀ tábà tí. Let's move, please. Let's move. Please, let's move. Ẹ̀yin gangan ni. I mean, ẹ̀yin gangan ni. Wonderful, wonderful, wonderful. She's àwọn gangan ni.
Ọmọ pé ojú ọ̀rẹ́ yìí ó.
Mo mójú lọ sọ́dọ̀.
Yes.
Mo mójú lọ sọ́dọ̀. Okú mọ spec.
Good to see you.
Àlejò ti wà lẹ́sìn, so gbogbo jíjẹ mímu jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fún wọn. Tó ti yẹ gbogbo tó bá lè kó wá láti inú kitchen yẹn, just bring that. But before then, kó tó parí oúnjẹ, báwọn kó drinks wá, ló yẹ kí fruit náà ni kó báwọn prepare.
Oúnjẹ, irú oúnjẹ wo?
Ẹ jọ̀ọ́, èmi ò ní fẹ́ jẹ anything. I just need something very very light, bí sẹ̀mó, tẹ́fọ̀ bá wà ọ̀gbọ̀nọ̀, ó máa make sense.
Èmi náà lẹ́ẹ̀kí gan-an.
Something like very light. Deja.
Kúnlé.
Tuntun.
Kúnlé.
Báwo ló ṣe ṣe?
Wo fi bí mo ṣe ṣe lé Ọlọ́run ló ṣe torí Ọlọ́run. Ọlọ́run ni. Kúnlé, jọ torí Ọlọ́run. Wá bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Mo fi títóbi Ọlọ́run bá, mo fi bẹ́ẹ̀. Pa mí sílé, má pa mí síta torí Ọlọ́run. Má tú àṣírí mi fọ́kọ mi. Mo mọ̀ pé o mọ everything about me. Jọ torí Ọlọ́run. Má tú àṣírí mi. Ṣé ó dẹ̀ wá rí? Ìgbà ìmọ̀ ní gbogbo ìgbà tó ń sọ yẹn o. Ìgbà ìmọ̀ ni o. Jọ torí Ọlọ́run. Now I'm a changed person. Please, I begged you.
Ah, well, má jí sọ̀rọ̀ because kí ni mo fẹ́ ṣe, kí ni kí n sọ, ṣebí ìwọ ni tú mi ṣe. Ah, well, má worry, má lọ, má lọ. Ọlọ́run àkọ́wà mọ̀ ṣe, má worry. No problem, honestly, trust me.
Please, eh? Thank you very much.
Ǹdẹ̀ rí ẹni kí ló ṣé mi náà ló wá rí tó dẹ̀.
Ìwọ ni mo wá rí o, torí mi wà stressed láti ìjọ yẹn o.
Mọ bó ṣe park lásán mo kọ́ bẹ́ẹ̀ ni o pé kí ló ń ṣẹlẹ̀.
Nígbà tí mo rí ẹ tó ń bọ́ síta tí mo lè mọ̀ pé o lè lọ tí mi ní rí ẹ. Jọ torí Ọlọ́run, let me just go. Thank you. God bless you.
So nǹkan tí èmi kàn ti ẹ̀ rò ní pé tó bá ní kó máa lọ sí Dubai, wàá lè ra jewelries, wọ́n ní solid gold níbẹ̀, ṣó ti yẹ. Then from Dubai o kàn tó lè Ní stopover ní Italy, kó ra àwọn leather shoes and bags fáwọn obìnrin, so wàá lè máa fi pawọ́ dà níbi bí instead of just sitting down at home doing nothing and to just kill the boredom. Then mo tún wá wò pé tí yẹn bá lọ wà stressful, what else can you do? What else? What else? Mo tún wò pé okay, tó bá máa jẹ́ bẹ́ẹ̀ ni, orú ọ̀rẹ́ mi tó wà ní NNPC yẹn, a kọ́ máa gba bóyá petrol àbí diesel àbí kerosene láti depot, then wà á kọ́ dúró as the middle person between the depot and those filling stations. You just make your money at a good. Ah, tún mi ṣe, tún mi ṣe, ọmọ kọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ mi.
Má bínú, má bínú.
No, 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 no.
Mo ti wà carried away, má bínú, má bínú.
Stop it. Don't tell me pé gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ ọgbọ́n ọ̀rọ̀.
Má bínú, mo ti wà carried away.
Kí ni gbogbo eléyìí now? No, this attitude has to stop, seriously, because máa lọ síbi iṣẹ́ látàárọ̀ lọ wá nǹkan tá a máa jẹ. Yóò bí àhó tí bá dé orí fóònù yìí náà ni màá ti bá ẹ chatting. Ìyẹn á tún dúró síbẹ̀. Tí bá dé tí mo expect ẹ pé as a newly wedded couple, time tó yẹ kó spend pẹ̀lú mi for us to bond, you are not giving me. You are busy spending it on the phone, chatting with only God knows who.
Okay, I'm sorry. Má bínú, ọ̀rẹ́ mi kan mo bá sọ̀rọ̀.
Seriously, o ní láti change attitude, o ní láti change attitude, please.
Sorry, darling, I'm sorry, Sorry, má bínú. Jẹ́ nǹkan sáré bá jẹ́ bá ń bọ̀ jọ, just give me few minutes.
Ṣé wọn fẹ́yàwó ni mo fẹ́yàwó ni? Ewu ni kíyàwó wà ní ilé tó yẹ kí 24/7 ọmọ máa tẹ fóònù pàpàpàpàpà, ọmọ máa tẹ fóònù mi, kájọ wà pẹ̀lú lórí bẹ́ẹ̀ fóònù yìí náà ni. Àwọn yìí ìgbà tó ti jó oúnjẹ náà nínú ilé, ó máa wà nínú pálọ̀, wà máa sóúnjẹ nínú kitchen, wà á jókòó sí pálọ̀, wà máa wá tẹ fóònù.
Àti tẹ fóònù lọ.
Títí títí tí oúnjẹ máa fi jóná, kò dẹ̀ sí nǹkan tí mi ò sọ tán, fóònù yìí náà ni. Ó ti sú mi o. Ó ti sú mi o. Ìgbà mi báyìí, àyà mi máa já nínú pálọ̀ ni. Akọ́ni ìyàwó mi, akọ́ máa tẹ fóònù, akọ́ ìdè mi. Màmá mi, kí ló ṣe? Kí ló ṣe? Àbí kò sí. Tá ló ń bá chat?
Ṣé nǹkan tí mi ò bá sọ fún ẹ? Àwọn Yorùbá ní owó tó bá dilẹ̀ lè ṣe lò. Ìyàwó ẹ̀ wà jobless, kò níṣẹ́. Tó bá wà àwọn ìyàwó ilé yẹn, àwọn ọlọ́mọ kan tó ń ṣe lórí Telemundo, wọ́n ṣe kìnìún kan, Zee World, Katarina kìnìún kan, wọ́n á ṣàṣọ gbogbo ẹ̀rọ lọ́mọ. Àwọn ọlọ́mọ kan tí ìyá alágbájá àti bàbá alágbájá ṣe jà, wọ́n á ti tẹnu bọlé, wọ́n máa ṣe gbogbo ẹ̀ because they're jobless. Ìwọ rèé, òun jókòó sílé, wọ́n náà máa ṣàjáde wá ṣàlọ́wọ́ sùn. And tó bá wò kí ni ìwọ tó fẹ́ fẹ́ máa ní catch solace, àìní iṣẹ́ lọ́wọ́ máa tẹ fún òun náà ni òun ló mọ̀ wá fi ṣe. So nǹkan tẹ́lẹ̀ ò bá suggest ni pé ìwọ gbéṣẹ́ lé lọ́wọ́, tó bá bìlẹ̀ ẹ̀ tó di pé òun ṣiṣẹ́ tó lè pa tí òun fẹ́ ráyè gan láti sóúnjẹ fún ẹ, wàá rí pé ìyàtọ̀ máa wà. You get? So wọ́n wà jobless, kò mọ iye owó tó àti ẹni pé kókò máa mú wá, kò máa mú wá, kò máa mú wá. Èèyàn kí bẹ́ẹ̀ ló fi ṣe àfi ṣe subscription, àfi ṣe gbogbo fàájì, nǹkan tó máa wọ́n mọ wọ́ọ̀fẹ̀. So you get out of something to do. Tó bá busy tán sí gbogbo èyí tó ń ṣe yẹn, ó máa dínkù.
Sórí nínú nǹkan méjì tó sọ sílẹ̀, ìkan nínú ẹ̀ 50% ló gbà, ìkejì kò tiẹ̀ gbà rárá rárá. Ṣó tó di pé kó máa béèrè owó yẹn? Ah, ìyàwó mi gba owó láyé, múwá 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 ni. Àmọ́ ọmọ tó di tọ̀rọ̀ ṣẹ́, kí ni mi ò fi lọ tán? Mo ní òkè wọ́n á máa lọ Dubai kó máa lọ kó gold wọlé, àbí kó lọ sí Italy máa lọ ra shoe and bags kó máa wá tún ta. Mo tún wò wípé tí ìyẹn ò bá tẹ́ ẹ lọ́rùn, tó bá bóyá o ní phobia fún plane, ok, ọ̀rẹ́ wa tó wà nítorí oil and gas, jẹ́ a máa lọ gba epo lọ́wọ́ ẹ̀ kó máa supply petrol stations directly. Ìyàwó mi kàn yí mi báyìí, ó yí mi báyìí, ìmọ̀ tí mo ṣe mọ́.
Lẹ́yìn ṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ for the oil and gas, ó lè máa ní interest sí. You see, ẹ pé travel, ó lè ní phobia fún lóòótọ́, kó má like láti máa travel, máa ṣe business. But you see, ìwọ gbọ́dọ̀ ní láti mọ area of interest ẹ. You get? Bí obìnrin tó yẹ pé o máa like láti dáná kó máa sóúnjẹ, ṣòro like láti máa sóúnjẹ, ìwọ ṣí restaurant fún. Nígbà tó bá dé pé customer yìí dé, ọ̀gbìn yìí dé, kò wá wá yí rárá láti ẹ̀ ti kú kitchen, wàá rí pé Kò ní ráyè láti máa jókòó tí fóònù gan mọ́. Wà wá pé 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 kò ní ráyè gbé fóònù àti gbàgbé àná mo ti fi fóònù sí ní báàgì gbàtà pé wọ́n jí fóònù mi kan lánàá torí ẹ̀ mo ṣe di pé mo yà ń dì mọ́ inú báàgì mi sìn ibẹ̀ mo kó sí. So ó ní láti wáṣẹ́ fún gan. Tó bá wáṣẹ́ fún tó di pé wò ó láàgùn yọ̀yọ̀yọ̀yọ̀ tó jàjà délé lálẹ́ báyìí, ah ah, kí ló jẹ́? Ojú ẹ̀gọ́ máa wálẹ̀ ní owó máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. And at the same time, you see, ká má kọ̀rọ̀ pé bóyá iṣẹ́ nìkan ni, kó wá kan náà àwọn close friends ẹ̀ ní tó mọ̀ pé ó níṣẹ́ lọ́wọ́ ni tó lọ́pọlọ tí wọ́n lè bá sọ̀rọ̀, kò pè é, kò dẹ̀ tẹ́lẹ̀ pé wàá gbá gbogbo ẹrú ni, wàá ṣe kíní kan ni kí yéé lè bá sọ̀rọ̀, because ọ̀rọ̀ àwọn obìnrin nǹkan kan náà ni wọ́n gbà mí o. Ẹlòmíì gbogbo ọ̀nà bó ṣe máa léyàwó ẹ kúrò lé kóun lè ráyè wọlé ló máa wá. Obìnrin problem obìnrin láyè. So kó wá kan nu wọn tó mọ̀ pé ó níṣẹ́ lọ́wọ́ tó dẹ̀ responsible, kò fẹjọ́ ẹ̀sùn.
I think I will consider that. Mélòó lélẹ̀?
25,000, sir.
25,000. Okay. Ilé ìwà ńkọ́?
10,000, sir.
Okay.
Eléyìí náà dẹ̀ wà òkè, sir.
Okay.
Báwo ni?
Ẹ káàbọ̀.
Yes, báwo lọ́jà?
Ẹ jẹ́ kí
Ẹ káàsán.
Wow.
Are you serious?
Beautiful.
Ah, Nice!
This is wonderful.
Ah, ah, ẹ ṣe ọjọ́ mẹ́ta, ṣe wọ́n pa.
Wow.
Ah, ah, ẹ ṣe ọjọ́.
Yes, don't mention. Báwo wá everything?
A dúpẹ́, ẹ̀yin kọ́.
A dúpẹ́ fọlọ́run.
Ah, this is my store.
Are you for real?
Yes, this is one of my stores.
But the other day tí mo gbé ẹ, I dropped you in front of a company.
Yes, mo máa ń lọ gba contract ńbẹ̀ yẹn ni.
Wow.
I'm like a part-time staff there.
So you own this place also and you are managing both?
Yes, I have at least bits and pieces here and there. No, kò wọ́jà, you like young girl, you have to be up and about now. This is the only time we have.
That's great. That makes you a true independent woman.
I try my best.
I like that. I like that.
Ẹ ṣe wà pa. So what's happening with you?
Tó ṣẹlẹ̀ ní pé lẹ́yìn ọjọ́ tí mo drop ẹ sí company, I went back there again to check on you and they told me you weren't working there. Even gan wọ́n kó àwọn staff wọn kan jáde tí mo rí pé wọ́n tiẹ̀ jọ ẹni tá à ń sọ rárá. I was also surprised.
I don't work there. Mo kàn máa lọ gbaṣẹ́ ń bẹ̀ lásán ni.
So it's just so unfortunate. That was how we lost contact.
Okay, Ọlọ́run sọ pé bá a ṣe máa pàdé again náà rèé.
A dúpẹ́ fọ́lọ́run. Now that we are meeting on another level, business level, because I want to invest in your business.
Yes. Ah, that'd be nice.
But before then, I want to beg you for a favor.
Favour, ṣe mọ̀ pé máa rí mi bí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀nà kan lọ́lọ́run máa ń gbà Ṣọlá ẹ̀. One good thing always happen to make the other click. Favour tí mo fẹ́ bí ẹ ò ju pé I just want to beg for a dinner date.
Ah, ah, dinner date? Just like that?
Please, I will be so glad if you can grant me that date.
Ẹ má worry, ẹ má worry, dinner date àwa when you come. Meanwhile, nǹkan tẹ́ wọ́n lọ kọ́kọ́ fẹ́ bá ẹ mọ̀ pé àwọn obìnrin owó nìkan là kọ́kọ́ mọ̀ ni. So nǹkan tẹ́ bá fẹ́ bá wa rà, ẹ jẹ́ sọ lẹ́ẹ̀kan ní ẹ máa invest into us. So a máa ronú sí. Ẹ mò ń bọ̀ lọ. Ẹ ṣàtúláwá, ẹ kí wọ́n kọ́ bá mi kó owó kan wá, ṣọwọ́ kan wá. Ọ̀gbọ́n kó sí. Ẹ jókòó, ẹ jókòó, take your time now.
Okay, let me just sit down and go down.
So àwọn perfume tẹ́ pé.
Ó lọ mọ̀ jẹ́ kí gbogbo ẹ̀ pa mẹ́. Kí ló dé? Ti fall in love jù. Oh God.
Fún mi ṣe.
Baby.
Kí ni rubbish tó ṣe yìí?
Baby.
Kí ni problem ẹ náà? As a married woman, kò ń ṣe ẹgbẹ́ ọkọ ilé ẹ̀kọ́ wà lórí bẹ́ẹ̀dì ni. Ní ọ̀gànjọ́ òru, ó sneak out láti inú bedroom wá sí pálọ̀ láti máa wá chat. Kí ló ń ṣe ẹ́? Òun lórí ẹ̀ ni.
Ẹ mo ń bọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni.
Now, let me tell you, mo máa wọnú lé lọ́sìn. Tí n bá wu ẹ̀yìn mi tí mo ò rí ẹ, màá fọ́ fóònù ẹ̀yẹ mọ́lẹ̀.
Ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. I'm not joking with you. Tí o ò bá dìde kó tẹ̀lé mi sìn, máa fọ́ fóònù ẹ ní ìdẹ kọ́kọ́ tó máa ṣẹlẹ̀. Tó wọ́n lè lórí mi, you will see the other side of me right now. Kó tẹ̀lé mi sìn. Aláìlérò. Nígbà tí à ń court, àwọn ìwà tí ó ń wù ní ẹnujọ́ mẹ́ta yìí kò wú rárá. Nítorí pé ìyàwó àìṣẹ̀ṣẹ̀gbé tó ń tẹ fóònù bí ìyàwó mi, mi ò rí irú ẹ̀ rí. Tó bá ní pé wọ́n fẹ́ ṣe competition ní gbogbo àgbáyé yìí pé ta ló ń tẹ fóònù jù tó ń chat lórí fóònù, mi ò rò pé anybody máa gba first position lọ́wọ́ ìyàwó mi. Ìyàwó mi lè tẹ fóònù fún Africa. Kí ó wà ní toilet, ó ń tẹ fóònù lọ ni. Because mi ò lè imagine kí ọkọ ìyàwó kó lọ sí ibiṣẹ́ látàárọ̀, kó délé kó respect pé òun máa bá oúnjẹ ńlẹ̀. Irọ́ ni o. Ìyàwó mi ṣe máa tẹ fóònù ni. Á wà ní kitchen, á máa tẹ fóònù. Àìmọye ìgbà tí rice di gúgúrú lórí iná fún wa tá a máa jẹ. Kí ìyàwó mi fẹ́ lọ wẹ̀, tó bá wà ní bathroom, ìyàwó mi máa tẹ fóònù máa wẹ̀ ni. A máa wẹ̀, a máa tẹ fóònù. Ní ìrírú ẹ̀rí. Nínú toilet, tó ń lo toilet, a máa tẹ fóònù lórí WC. Tèmi àti ẹ̀gbọ́n bá decide bá fẹ́ jọ ṣe tọkọtaya lórí bẹ́ẹ̀.
Tó bá já sí.
Àwọn olóyìnbó sọ wípé show me your friend, I will tell you who you are. Mo wá ń imagine pé ṣé ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀ ni, ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀ ni, àbí irú àwọn ọ̀rẹ́ wo ni ó ń bá rìn tí ó rẹ̀ pé irú lifestyle báyìí ni ó máa gbé ṣe. It is getting out of hand.
Ẹ má bínú, ṣe rí ọ̀rọ̀ fóònù kí má parọ́ ẹ tí ẹ parọ́ náà ó ti wà addicted to it. Ó máa ń tẹ fóònù gan, ẹ má bínú. But nǹkan tèmi kàn feel ni pé ó ti marry, ó yẹ kó ti change now.
I wonder.
Ìgbà tó wà ń ta yàtọ̀ sílé, ó yẹ kó ti change.
I wonder.
Ó kàn jẹ́ pé ẹ̀yin náà ẹ lójú, sorry to say, ẹ rí ìrọ̀ now. At least ẹ ti máa mọ àwọn ọmọ gidi, àwọn ọmọ tó yẹ pé tẹ bá fẹ́ wọn dé, wọ́n máa gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tẹ bá sọ pé jókòó síbẹ̀ yóò máa jókòó, tẹ bá sọ pé dúró, máa dúró. Tẹ bá wo bí irú èmi báyìí sìn, kò sí nǹkan tẹ bá ní kí n ṣe tí mi lè ṣe. Tẹ bá ní kí n sùn, máa sùn. Tẹ bá ní kí n dọ̀bálẹ̀, máa dọ̀bálẹ̀. Wọ́n tẹ ẹ̀mí rí wa now, ẹ̀mí rí wa. But kò sí problem, all the same, ẹ̀yin náà la máa bẹ̀. Ẹ má bínú, máa bá yín bá sọ̀rọ̀ kó máa change.
If I get you right, ò ń sọ fún mi pé ìyàwó tí mo fẹ́ is a wrong choice.
No, I never said that. Me never make wrong choice. Mo kàn try láti sọ pé next time kẹ́ máa la ojú yín, kẹ́ máa open eyes yín. At least ẹni tí mo ròyìn ọ̀tẹ̀ fẹ́ fẹ́, ṣẹ́ni tẹ́ lè bá sọ̀rọ̀ tó máa gbọ́ ni. At least irú àwa báyìí, tẹ́ bá ní kí n jókòó máa jókòó, tẹ́ bá ní kí n sùn máa sùn, mo máa ń gbọ́ràn gan.
Oh,
So next time bóyá ẹ lè kóòpù, bóyá ẹ lè máa try láti change ẹ̀ lọ́nà àjẹ́ ògbọ́ bọ̀ máa bá sọ̀rọ̀.
now I understand. Ó ti yé mi, mú drink ẹ̀, mú drink.
Ah, of course, ma'am.
Ṣe.
Ẹ má
Ẹ dákun, kí ni ṣe yín lọ? Èmi tí mo fẹ́ mú yín wọlé kò tí wọlé, ẹ ti sáájú aṣáájú mi wọlé.
Are you stupid? Níbo ló wà? Kí ni gbogbo eléyìí ilé lọ? Are you silly? Are you sick? Ó ṣe rárá sí àlejò mi báyìí, kí ni gbogbo rubbish náà? Please sit down.
Madam, ẹ̀mí yín òde kọ́kọ́ rẹ̀ mi yín ọwọ́ ló wà báyìí ló wà.
Are you stupid? Kókó ẹ̀mí àwọn family àwọn bàbá bàbá ńlá bàbá ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí àwọn family ẹ̀dẹ̀ ní òde. Are you stupid? Ìwọ tí mo ṣe embarrass àwọn àlejò mi lélẹ̀. Ìgbà tó sọ pé òun béèrè mi, ṣé kò yẹ kó wọ́n fún ní ọ̀nà ẹ̀ pé kò wá bẹ̀rẹ̀ pé ṣé mo retí àlejò or not? Are you stupid? Mo mọ nǹkan tó ń ṣe torí oúnjẹ three square mi ò dẹ̀ rí lé gbórí ẹ̀ sí òun ló jẹ́ kó máa misbehave, máa change ẹ̀. Get out! Nínú ìdí ọ̀ ah! Ee, ẹ máa gbà mí kẹ́. Irú menace wo leléyìí tí bọ̀bọ̀ yìí create mi?
I should ask you, how do you cope with him?
He's just a mad boy. I don't know what's wrong with him.
Tó bá mọ tó fojú mi rí ní ẹnu géètì. Ká ní kò ṣe pé I stood my ground, he was ready to beat me up.
Ee, ẹ máa gbà mí kẹ́. Do you know how many people tó ti ń lé dànù bẹ́ẹ̀ yẹn nínú ilé mi?
I wonder. Anyway, I'm good, I'm good.
How are you there? Ṣé wàá okay? Pẹ̀lẹ́.
Are you?
Mo tẹ̀ sí lọ sí ẹ pé gbàtọ́ send message pé o máa wá.
Thank you very much. Ẹ ṣé o, ẹ kú àlejò.
Gbàtẹ́ sọ pé nǹkan tó fẹ́ mú nìyẹn.
Àbí. I just take a sip. Are you not taking it?
Okay. Want to just toast?
Mm.
So what are we toasting to?
To long life, to a wonderful relationship.
I don't know what context you mean by a relationship anyway.
Okay, to goodness then.
Oh well, okay. So long life, prosperity, and sound health.
Okay. Amen. Amen. Thank you.
So as I was saying, tí n bá rò ń gbà mí pé ó yẹ kí n ti marry when I was much younger. Ó máa ń dùn mí, kò tún dùn mí because at least mo rò pé bó time ìgbà yẹn owó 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 ni mò ń lé. I guess I was just too overly ambitious. I'm not complaining because God has been faithful. You understand? I just choose to be a conservative tí mo ṣe wà because as a single woman tó bá tẹ̀ tó wà successful jù, ẹ̀yin ọkùnrin máa ń wà intimidated.
Not all of us.
Oh well, at least, you know.
Not all of us.
So what's happening to you? How's married life? Told me you were married the last time.
Yes, I am. But it's not been all bed of roses. In my own case, ìyàwó tí mo fẹ́, she's been addicted to the social media. 24/7, no, I'm at her phone. Even right beside me on the bed.
Yeah, marriage has its ups and downs. Marriages are not always beds of roses. But ṣé mo, a máa condone, a máa tolerate ara wa ni. And marriage is also about sacrifice.
Ká ló understand nǹkan tí mò ń sọ ni, kò bá yé ẹ. Àìmọye ìgbà tí mo ti sọ gúgúrú di rice. Oh, yes.
Guguru. I don't understand.
Àìmọye ìgbà tó yẹ pé ó máa lọ sí kitchen, á lọ sí oúnjẹ, ibi tó ti ń tẹ fóònù, ó máa gbàgbé oúnjẹ sórí iná, oúnjẹ máa jóná. Just because she is.
Oh my God, àbí jẹ kúkúrú ní rice.
Ẹni tí mo jẹ several times tó máa sí oúnjẹ nínú kitchen, a máa tẹ fóònù nínú pálọ̀ títí títí tó yẹ máa fi jóná.
As well. I don't want you to conclude like that. But you know, like I said, kálẹ̀ mi ti mọ nǹkan tí mo mọ̀ nígbà tí mo wà much younger ni. A lot of things mi ò ní ṣe mọ́. Because relationship ọ̀tọ̀, social media ọ̀tọ̀, making money gan ọ̀tọ̀. But in all fairness, well, marriage is about compromise and sacrifices. You win some, you lose some. So ẹ̀yin náà lè máa ní sùúrù. Ìwọ ló máa mọ bó ṣe máa ní sùúrù pẹ̀lú ẹ̀. Mọ̀ pé àwọn obìnrin wàhálà wa pọ̀. You know.
Sùúrù.
Yes, Ọlọ́run á fún ẹ ní.
Anyway, I wish you understand where I'm coming from, but notwithstanding.
Understand where you are coming from.
Sí wàhálà.
Ìwọ, bá mi ṣe rice o. Rice, you said rice is okay.
Àbí wọ́n ṣẹ̀ bára wọn sọ̀rọ̀ tó jókòó tó rọrọ̀ ni. Títí kí ló tó ṣe lé tó ẹnu ẹgbẹ́ yẹn náà? Kí ló jẹ́ pé ó ṣe wáyà ayé wáyà? Oníkálukú ló mọ̀ bó ṣe ń tó lé tiẹ̀. Mo mọ̀ bí mo ṣe ń tó lé tèmi. Mi ò lè rò pé mo ti for ever for once Gbé wàhálà ilé ayé mi, ilé family mi kì í gbé wá bẹ́ẹ̀ rí. Your wife came to me and said so many things about you. Mi ti expect it from you rárá. Ìwọ ṣé wọ́n ló yẹ kó máa wọlé wà bẹ́yẹn? Kí ló dé? Ó ní tó o ò ní jẹun jẹun, wàá máa dìgbọ́n gbọ́kú sí òun. O tó o bá sùn sẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀, wàá bọ́lẹ̀ sórí sílẹ̀ lẹ̀. Wáyé tó ṣe gbọ́dọ̀ lè bẹ́yẹn? Mo lè mọ̀ ọ̀kan tó fà á. Àwọn obìnrin ìta ni. Wáyé tó ṣe pò lè torí ẹ̀ náà torí Ọlọ́run? Ṣé kí ló dé tó ṣe gbé ilé ayé láyè tó fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ dàrú torí Ọlọ́run? Kí ló tó ṣe bá ara ẹ̀ sọ̀rọ̀? Wá o, èmi ò láìkí gbogbo nǹkan tó ṣe yìí o. Mi ò láìkẹ́. Why now?
Ṣó ti bọ́rẹ̀ rí lẹ̀?
Ẹ mọ nǹkan tí mo sì fẹ́ sọ́ọ̀sì náà nìyẹn.
Ó ṣe gan. Mo really appreciate it. Ṣó ti rí tó kọ̀ dùn mí nínú nǹkan tí o sọ kalẹ̀ ní pé o ò fún mi ní opportunity, o ò béèrè question kankan lọ́wọ́ mi pé kí ló dé o tí nǹkan báyìí fi ṣe, ó kò bẹ̀rẹ̀ sí ní máa attack me, attack me, attack me lórí ọ̀rọ̀ yìí. Anyway, bó tiẹ̀ béèrè gan náà, mi ò ní nǹkan kan tí fẹ́ sọ, nítorí nígbà míì ọ̀rọ̀ máa wà tí ò ní sáyè, nígbà míì kẹ̀rẹ̀ rèé ayé máa wà tí ò ní sọ̀rọ̀. Ṣó wá rí ọ̀rọ̀ tó surround nǹkan tó wà lẹ́yìn, kò tí ì sí àyè tí màá fi ṣàlàyé ẹ̀ fún ẹ.
Mo mọ ò lè lọ́rọ̀, kò lè sáyé gbogbo ètò fẹsẹ̀ ò lè sítorí ò ní kàn ṣe. Okú dẹ́sẹ̀ tó bá mọ̀ kó ní tẹ̀sùn ní obìnrin ilé jáde káwọn dẹ̀ máa bẹ́ẹ̀ ká ní gbogbo àtọ̀tọ̀ alála kọ̀ọ̀kan ò lè o kẹ̀lé ìkejì ló wọlé ó lè sì máa lè ká kúkú mọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé náà torí Ọlọ́run? Wáyé tá a sì lè mọ́ mọ́ ara.
Tó bá yọ lọ́hùn, ó sì jẹ́ kó yàwé èèyàn náà, jẹ́ kó yé tẹ̀.
Response kọ́ ni mo fẹ́ náà. Bá gbé bag mi jọ. Gbà. Bá mi ra ìgbín, ṣáàkì, tẹ̀tẹ̀, then mo máa ra poundo yam náà. So kò tètè wá bá mi ṣe ẹ̀fọ́ yẹn. Ṣèbí ẹ̀gúsí wà nílé?
Ó wà ó. Ṣé kí n ra ṣáwà gbígbẹ̀ yẹn? Orí ìta lọ last time.
Okay, that's good. Ìyẹn wà okay.
What about coca? Like 2 kilo.
Báyìí, ìyẹn dà, ìyẹn dà.
Mo rò pé kára panla 2 kilo.
Kí ló ń ṣe náà? Irú ọ̀rọ̀ wo lélẹ́yìn kan? Why you disturbing me? Ah, you think I don't have tó síbi tó lọ.
Okay.
And make sure pé o gbàdúrà oye tó sọ pé kò gbà lọ o.
I want. Love you.
Sweetie, what's up?
Nothing much.
Ah, where are you going to?
Tó má bínú, fẹ́ sáré débi kan.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
No problem at all. I'll soon be back.
Are you sure?
Very sure.
Okay. Okay. What's wrong with you? Ọmọ ìbá ti fall in love o. Ṣé lórí picture yẹn náà? So picture yẹn jẹ́ bọ̀bọ̀ yìí. Ah, this is real o. Eh? Adédèjì náà ẹ́.
Lájí ó yá wèrè ni. Lájí ẹ tí wọ́n tún gbọ́ orúkọ mi ní ẹnu ẹ, màá lu ilé ayé ẹ̀ ta ni. Wá kí ló gbé burúkú tó ṣe kiri yìí náà? Ojú ọtí ẹ ni. Ojú ọtí ẹ. Ó sì èrè ni. Ayé ẹ lọ bàjẹ́ ni. Àwọn olóògbé kò yọ. Ìyàwó ilé mi sọ wọ́n lọ. Ó yẹ kí n bá ẹbí yìí. Àwọn ẹbí wa gbọ́ kọ ẹbí yìí. Olórí burúkú aṣẹ́wó. Àwọn ọmọdé yìí lọ. Wà kí ló fi mí pè náà? Wọ́n àti jẹ́tùmọ̀ ní mí ni. Ẹ́ jẹ́tùmọ̀ ló pè mí ni. Ó dára. Tí bá tún rí ẹ ní àdúgbò yìí, tí bá rí ẹsẹ̀ ẹnu lẹ́yìn, ìyá alájà ẹ̀ wọ́n á já mi mọ̀.
Kí lọmọdé yìí ṣe? Mo wá mo bẹ̀ ẹ́, mo ṣìpẹ̀ fún ẹ, kò sí nǹkan tá a sọ. Mo bẹ̀ ẹ́, mo dọ̀bálẹ̀ fún ẹ.
Àwọn Ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní girlfriend níta tó ti ní ẹni tó fẹ́ gbé wọlé, ìwà burúkú, ìwà òṣèlú máa wù ó wá lé mi síta kó lè gbé lómi wọlé.
Ẹ ní sùúrù, ẹjọ́ dénà sálóhùn bọ̀. Ìwọ náà dẹ̀ ṣọ́ọ̀bù òṣèlú lẹ́sẹ̀ kọ́kọ́.
Wọ́n ti ń bá mọ́tò jẹ́ ta ni.
Ó ti rí ẹlòmíì tó fẹ́ ni dájú, ó ti rí ẹlòmíì tó fẹ́ ni.
Mr. Solicitor, ẹ gbà.
Sáà, mo ń gbọ́ yín sá.
Àwọn picture gallery nìyẹn.
Kíni?
Gbà.
Kíni, kíni, kíni?
Ẹ gbà, ìkẹta rèé.
Kí ló rí?
Wẹ́ẹ́ bòdé fún mi, ẹ jẹ́ wo nǹkan tẹ́ rí. Ẹ jẹ́ wo bẹ́ẹ̀ ni.
Kí ló rí bẹ́ẹ̀?
Daddy, ẹ̀yin lè lè wò dáadáa.
Tún mi ṣe.
Now, Daddy, ṣé ọmọ yín ni àbí ọmọ yín kọ́?
Dádì, ẹ̀ mú, ẹ jẹ́ wò.
Kéré. Kí ló ń wá?
Ẹ jẹ́ wo nǹkan tẹ́ ń sọ.
Má jẹ́ ìwúlẹ̀ kéde sọ́wọ́ ọ̀tún. Ìwọ nìkan tán. Ìwọ nìkan ni wà ní fọ́tò yìí. Fóònù mẹ́ta.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fi ṣàlàyé bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ fún yín. Láti ìgbà tí mo ti fẹ́ ìyàwó mi sílé ni mo máa ń ṣe àkíyèsí pé ó kàn máa máa chat lórí fóònù, lórí WhatsApp all the time. Tá bá jọ wà nínú yàrá lóru ọ̀gànjọ́, ìyàwó mi á máa chat mi. Á tún fọgbọ́n dìde kúrò lẹ́gbẹ́ mi. Á wá sí pálọ̀, á máa chat. Àìmọye ìgbà tí mo ti ka, àìmọye ìgbà tó ń jẹ́ ti jóná lórí iná. Mo wá wò ó pé kí ni mo fẹ́ ṣe. Àgbàlagbà ni, kì í ṣọmọdé. Mi ì lè máa lọ mú fóònù ẹ̀ lẹ́yìn pé kí n máa wo nǹkan tó ń ṣe. Mi náà ti pọ́n gbòòrò díẹ̀. Mo wá wò pé kí ni mo lè ṣe. Mo wá lọ ra fóònù tuntun, mo ra SIM tuntun, mo wá bẹ̀rẹ̀ sí ní máa bá chat nígbà tí mo mọ fóònù nọ́mbà ẹ̀. Mo lọ sórí social media, mo lọ capture picture ẹlòmíì, mo fi síbẹ̀. Mo wá ń bá ìyàwó mi chat. The very first day tí mo sọ hello sí ìyàwó mi tó ní hi, kò gbà mí ní wákàtí 2 tí mo máa bí pé kó send nude pictures ẹ̀ sí mi. Ìyàwó mi send ẹ̀. Ó shock mi, òye kọ́ mi mọ́kàn pé àbí mistaken identity ni. Bá tún òkè ó dáa kí n tó dàbí ọgbọ́n, mo tún ṣe kejì, mo tún lọ ra fóònù tuntun, SIM tuntun, mo tún bá sọ̀rọ̀. Kò gbà wá ní wákàtí 4 sí 5 kí ìyàwó mi tó bẹ̀rẹ̀ sí ní máa send àwọn ìhòòhò ẹ̀ sí mi. Ká tiẹ̀ wá jẹ́ wípé ó send ìhòòhò àti iwájú àti ìsàlẹ̀ sí mi nìkan ni, kò bá tiẹ̀ dá. Ó tún send ẹ̀ tójú tójú. Ìyàwó mi send ẹ̀ bó ṣe ṣe ilé ayé ẹ̀ tí mo tún fi ra kẹta tó tún fi ṣe the same thing. Ẹ̀gbọ́n náà, kí ni wọ́n ṣe fún ìyàwó tí mi ò ṣe? Kò sí ìgbà tó béèrè owó lọ́wọ́ mi, ọjọ́ 200, 600, 800, millions of naira. Tó bá béèrè lọ́wọ́ mi láàárọ̀ kí n tó lọ síbi iṣẹ́, ilé ọjọ́ mi ò ní ṣú kí n tó transfer owó sí. Mi ò dá dúró síbẹ̀. Mo fi lots of business mo fi lọ kó máa lọ sí Dubai, kó máa lọ ra gold, kó ra jewelries, kó lọ sí Italy, kó ra bàtà, kó máa raṣọ, kó máa wá tà, àbí kó wá sí Nàìjíríà kó máa ṣe òwò epo, ká máa gbà ní dẹ́pò, ká máa tà fún ní epo. Kí ni wọ́n ṣe fún ìyàwó tí mi ò ṣe tán tó bá tún ní ẹ̀yà èmi kan ti hàn ṣèkínní, ìkejì, ìkẹta, ìkẹrin láì ṣe oúnjẹ. Àmọ́ mi ò máì máa dé màá lọ́rọ̀ ẹ̀mí tó bá lóyá ó ti yá náà nínú èrò. Ṣé tí bá wá ní mo fẹ́ lù pa àbí mo lù pa gan ṣọ́tọ́ dàbí ètò àgbà pa àbọ̀ àbójú bẹ́ẹ̀ lọ? Ẹ sọ fún mi. Ó yá, ẹ bá mi dá ọ̀rọ̀ mo sọ sílẹ̀ yìí.
Bọ̀dé.
Sá.
Mo rò pé wọn náà gbọ́ ogun kan tọ́rọ̀ ẹ̀ sọ. Ṣé o rí pé ọmọ yìí abayé lójú jẹ́ ni?
Ọ̀rẹ́ mi sá.
Ó sún sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí.
Daddy.
Kí ni mo fẹ́ sọ?
Orú mú mi láti.
Àbí? Kódà tó bá lù pa, ó tóbi ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n o ò ní ṣe bẹ́ẹ̀. Má bínú torí Ọlọ́run. Tó mọ̀ pé ìwọ ọmọbìnrin yìí abanilójú jẹ́ ọmọ ni ẹ́. Ìwọ nìkan ọkùnrin mẹ́ta kò dẹ̀ sẹ́ndì owó ẹ sí wọn.
Bọ̀dé bá ń bẹ́ẹ̀.
Má fẹ̀mí tọ́jà ṣe èmi ló ń sẹ́ẹ̀dì píṣọ̀ ìwòwò ẹ sí ni nílẹ̀ má fa tọ́ mi yá.
Tó bá jẹ́ pé owó ẹ̀kọ́ mi.
Ó wá bá lójú jẹ́ ọmọ yẹn.
Ẹ dábì, ẹjọ́, ẹ ní sùúrù. Ṣé tí gbogbo ìtí ẹ̀ wá sọ lé nìyẹn, ẹ kò ń ṣe ìbílẹ̀ ẹ̀kẹ́ ti sọ.
Tí ó bá ti wá bá yín nílé, torí pé bá ṣe ń lọ sí, ó ń tẹ̀lé yín lẹ́yìn, ẹ máa lọ bá sọ nílé, ṣó ti yé yín? Daddy, ẹ ṣe ẹ ṣáà máa lọ bí ẹ yá. A sẹ́ gbogbo fíjọ ìrẹsì lọ́wọ́ social media o, wọ́n á rí òwú ẹ kiri àgbáyé o.
Hello, babe. What's up?
Ṣé jábù ìpolówó gbé mi wá?
Bọ̀dé.
Ẹ jẹ́ tó lọ.
Baby, bọ́lá ti pàdé.
Ìbò ló mú mi wá ìrọ̀rọ̀ lọ.
Ṣé lọ́dọ̀ ìyàwó mi tí mi sọ fún ẹ ojú ẹ?
Èmi máa introduce Bólú sí ẹ.
Are you for real? Ẹ máa ń
Ṣé bí tí mo sọ fún ẹ pé wọ́n á fún iṣẹ́ láti ìjọ èmi ìlérí Ọlọ́run?
Can you imagine?
Kò sí nǹkan kan. Ṣé o mọ ọkọ tó ṣẹlẹ̀? Èmi gangan ni mo gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí. Mo ní ọdún kò bá ẹ̀ tí èmi pé wọ́n mọ bó ṣe dùn náà tí mo ní pé títí ẹ̀ àjọmọjọ jẹ́ ìjà ara wa. Tó bá ní bí Bólú ṣe fi mí pa.
Kó máa jọ̀jẹ́ tìyàwó.
Kì í ṣe pé òǹkò ìgbẹ́ ìgbàgbé 30 minutes lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ sí mi tán. Wà láìpẹ́ mi lè kúrò lójú. Mo kàn dúró báyìí ni mo wò báyìí pé ẹ̀jẹ̀ tán lára mi, mo ní tèmi bá mi.
Àbọ̀dé má jà tún padà sí yẹn náà.
Àdúgbò lọ́wọ́ ọlọ́ọ̀ṣà.
O tún wá rí sí pé bàbá ọkọ mi ni.
Ó jáde tèmi gangan ló bá mi.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Mo ní pẹ̀lú bí mo ṣe má rí, mo sì tún kọ tẹ̀sí àgẹ̀rẹ̀. Mo tún
Ó bàbá ọkọ mi, àmì ò bà tó bẹ́ẹ̀, ọmọ kékeré mà ní mi.
Tá a bá sọ kò sọ́jà.
Ara ilé ni mí. Kò lè tó yẹ.
Àdúpẹ́ lọ. Ṣé wàá rí ìtọ́jú mọ̀ sọ́ọ̀sì? Social media ó láyè tiẹ̀ tún mi ṣe fọ́gbùn ni. Ṣe bí orí social media lèmi àti ẹ̀ tí ń sọ̀rọ̀ tó fi ń fún mi gbogbo àwọn contact yìí láti jọ yìí.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ, èmi náà ti rí mo lẹ ti bá.
Wo lẹ́ni something light mo máa jẹ́ lè ní.
Something light.
Bí yan bí yan bẹ́ẹ̀ àríwá mo máa jẹ́ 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 jẹ́.
Ẹ ṣáà máa wọlé.
Wàhálà yìí rẹ̀ ló máa ń jẹ́ mo máa jẹ́. Ẹ wá òun náà wá kú ní.
Ọ̀gá rẹ̀ kọ́ àlejò.